This is dedicated to Mr. Kehinde Obadu and Mrs. Taiwo Ojoro Obadu, JP. Èjìrẹ́ ara ìṣògùn. Wíníwíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ó wọlé ta lákìsà, ó sa lákìsà tó nígbàṣọ.
Eléjìrẹ́.
Ọ̀kan bá bí. Èjì ló wọlé tọ̀ mí o.
Àríbótó ríbótó mo gbọ́mọ̀ jọ.
Ẹ̀túnjọ bí. Eléjì rẹ̀ máa wọlé kó máa rọra. Àwọn àbúrò rẹ̀ méjèèjì ló ní kí ọ.
Ìdòwú àtà.
Happy birthday to you o, èjì rẹ̀. Love for Jesus. Ẹ fi yìn fún Jésù. Gbogbo àgbáyé. Gbogbo àgbáyé. Tirẹ̀ ló ń gbogbo. Ayé àtọ̀run. Òun lẹ́lẹ́dàá wa. Òun lẹ́lẹ́dàá wa. Kò sẹ́lẹ̀dá mìíràn. Òun lẹ́lẹ́dàá wa. Mo bá Ọyọ́ lónìí. Èjìrẹ́ èjìrẹ́ ara ìsòkun. Àtúnjọ bí eléjìrẹ́. Àtúnjọ bí eléjìrẹ́. Òun lẹ́lẹ́dàá yìí. Òun máa ní o. Òun lẹ́lẹ́dàá wa. Yéyé. Òun lẹ́lẹ́dàá wa. Alábọ̀ Jesus ló ń sọ bẹ́ẹ̀. Ó sẹ́lẹ̀dá mi rọ̀. Òun lẹ́lẹ́dàá wa. Eléjì rẹ̀ ibi ó sì ẹ̀ dé. Ó mọ̀ pé ó lè débẹ̀. Máyé lógo. Ibi tó sì ẹ̀ dé. Ẹ ò mọ̀ pọ́n lè débẹ̀. Ayé lógo. Ayé lógo. Ayé lógo. Ibi ó sì wọ́n dé. Wọ́n mọ̀ pé wọ́n lè débẹ̀. Ayé lógo. Eléjìrẹ́ ara ìsòkun o, ẹ̀dùn jọ bí eléjìrẹ́, eléjìrẹ́, happy birthday to you. Eléjìrẹ́, eléjìrẹ́ ara ìsòkun o, ẹ̀dùn jọ bí eléjìrẹ́, akéde kẹ̀gbọ́n àtayé lòlú. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Èjìrẹ́ o, ará ìsòkun o. Èèmọ̀ kíá, ọ̀làfọ̀ Jesus sing eléjìrẹ́. Yéyé, mo kíá, ta ló kíá o? Àlàbá rẹ̀ àti ìdòwú rẹ̀. Ló kíá, wọ́n lọ bí birthday to you lónìí o. Eléjìrẹ́ o, rárá. Nígbà tí òrò òrè Olúwa lórí ayé rẹ, lórí ẹbí rẹ, nígbà tó rò òrè Olúwa o, eléjì rẹ o, iṣẹ́ Olúwa máa tẹ̀síwájú, òní rí bá sẹ́yìn, eléjì rẹ, òní tógun wọnú ogun o, eléjì rẹ, nítorí àti Táíwò ẹja sọ wípé màmá aládùúrà dídé.
O.